Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run, orin ìyìn àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ní fẹ́rẹ̀ sí gbogbo wa, ẹ kọrin yìn sọ́ba lóore wa. Hallelujah, ògo ni fún bàbá, ká fijó yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ, hallelujah, ògo ni fún bàbá. Mo kí gbogbo wa nílé lóko pé a kú ijọ́ mẹ́ta. Ẹ rí orin yẹn, hallelujah, ògo ìyìn ló yẹ wá. Ìyanu nífẹ̀ẹ́ rẹ̀ sí gbogbo wa. Ẹ wo gbogbo èyí tó ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi nínú Olúwa, tá ò lè ṣèsìn láti jọ́ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ó dá ẹ̀mí wa sí, ó dá ẹ̀mí gbogbo wa sí. Mi ò gbọ́ burúburú lọ́nu gbogbo ọmọ St. James C&S Church. Ẹni kíkú, ẹni ṣíṣàìsàn ò sí láàárín wa. Mo yìn lógo ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ọ̀nà. Ọba àwọn ọba ni, Ọlọ́run àwọn ọlọ́run ni, ọba tí ń jẹ́ èmi ni. Mo dúpẹ́. Mi ò gba fóònù ìbànújẹ́ lórí anybody wa. Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. A ní ká lo medium láti fi bára wa sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run wípé ká dúró ṣinṣin nínú Kristi. Ẹ jẹ́ ká dúró ṣinṣin nínú Kristi. Òun lọ́ba àwọn ọba, òun lọ́lọ́run, òun ló dá èmi àti ẹ̀yin sí. Torí ẹ̀ ló ṣe dá èmi àti ẹ̀yin sí, torí ó mọ̀ pé a sì máa sin òun. Alààyè ni ó sin Ọlọ́run, òkú tó ti kú ò lè sin Ọlọ́run. Nígbà tó bá dẹ̀mí wa sí tí gbogbo ọ̀rọ̀ coronavirus yìí bá lọ tán, èmi àti ẹ̀yin á lè tún fi yìn ín. Ẹ wo Shiloh service wa, a ti miss ẹ̀. Sunday service a ti miss ẹ̀. Ṣe bóun lọ Ọlọ́run á túbọ̀ ṣe fún wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa pàdé láyọ̀ àti àlàáfíà. Mo fẹ́ ibikíbi tí ẹ bá wà, ẹ máa dúpẹ́. Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run o, ìyìn ló ń jẹ rẹ̀. Kò fẹ́ nǹkan kan lọ́dọ̀ èmi àti yín bí kò ṣe ọpẹ́. Ẹ máa kọrin ọpẹ́ ń gbogbo ìgbà, kẹ́ ẹ dẹ̀ gbọ́kàn yín le. Gbogbo wa la rántí nǹkan tó sọ fún wa nínú Psalm 9, Psalm 91. Ó ní kìkì ojú wa la ó fi rí èrè hàn, gbogbo ní búburú kan ò ní súnmọ́ wa, Ọlọ́run karùn-ún ò ní délé wa. Ní orúkọ Jésù Kristi, àṣẹ Ọlọ́run lélẹ̀ ó máa ṣẹ nínú ayé wa. Mo dẹ̀ fẹ́ ká tún máa rántí ìlérí ẹ̀ fún wa wípé àwọn ọmọ kìnìún á máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n. Èmi àti ẹ̀yin lórúkọ Jésù Kristi, ohun tí a máa jẹ, ọ̀run á pèsè ẹ̀ fún wa. Ó ní gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀lé òun Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Mo gbàdúrà ní orúkọ Jésù, gbogbo tí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò, gbogbo ọmọ St. James C&S Church pátápátá, ohun tó dára lórúkọ Jésù, ọ̀run á ṣe fún wa. A ò ní ṣaláìní ohun tó dára lórúkọ Jésù Kristi. Gbogbo ohun tá a bá fọwọ́ bà, ó máa jẹ́ fún wa lórúkọ Jésù. Ọjà là ń tà ní, a máa tàtà, a máa jèrè. Oníṣẹ́ ọwọ́ á ròde pàdé. Àwa tá à ń gbaṣẹ́ ṣe, á dùn ún ṣe bí ohun tí Ọlọ́run ti parí ló máa yà nílé wa. A ò ní ṣiṣẹ́ gbà, a ò ní ṣiṣẹ́ gbà, a ò ní ṣiṣẹ́ jẹ. Lórúkọ Jésù Kristi, gbogbo ohun tá à ń ṣe ó máa lọ déédéé. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ mẹ́ta. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ́gun Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára ńlá, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí a fi ríra wa bá sọ̀rọ̀ ní ọ̀sán yìí. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìjà túbọ̀ wá fi kọ́kọ́rọ́ ẹ̀mí wa lé yín lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Èṣù ẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ ó jàgbà. Ẹ jẹ́ èmi ni fún wa ní gbogbo ọ̀nà. Nígbà tí ọ̀rọ̀ àìsàn kòrónà yìí bá lọ tán, bàbá, jẹ́ ká pàdé pẹ̀lú ayọ̀. Olúwa ò jẹ́ kó já sọpẹ́ fún gbogbo wa. Mo ló máa já sọpẹ́ ọpẹ́ fún gbogbo wa ní Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Hallelujah. Hosanna.